Ayọ̀ nítorí tani? Nítorí màmá wa Ayọ̀ Ewébíyì tí gbogbo wa mọ̀ sí Màmá Oríkì. Àwọn oníṣọjọ́ bí lónìí. Màmá, lọ́jọ́ tẹ́bí bá ń palẹ̀, ẹ̀ ní bá wọn sí nílé. Lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà, ẹ̀ ní bá wọn rìn lọ́nà. Ẹ̀ wá ní rógun òrèlé kò délé, ẹ̀ ní rógun òròdò kò dódò, ẹ̀ wá ní bá wọn tó kò rókò dókò rókòtò. Àṣèyí ṣàmọ́dún, ọdún ayọ̀ lẹ́ẹ̀ máa ṣe. Bẹ́ẹ̀ ṣe ń fi ohùn yín dun ọmọ aráyé nínú, Ọlọ́run ní wá bá yín nú jẹ́. Ohùn yín bó ṣe ń dùn létí ọmọ aráyé, ohùn yín ò ní kan, ọpọlọ yín ò sì ní dọ́bà. Kọ́nà jẹ́ tó àgbàlagbà ní ṣíṣe àtìgbà àtàgbà, Ọlọ́run nídà kankan rú mọ́ yín lọ́wọ́. Ìgbà ọdún ọdún kan ní òde Yorùbá Social Arena ló ń kí yín pé àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí.
Yes. Happy, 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 happy. Oh my señorita.